Ó iṣẹ́ ọmọ Àgbàjì, dìdìrín ńlá wà nìyẹn. Ilé basàrí nílé bàbá ẹ, wọn ò sì bí ẹ sàgbàjì. Ọmọ ẹranko, ó wá ń forúkọ bàbá àgbàlagbàjì, ìwọ fi ń scam kiri. Ẹ̀yin tẹ́ gbé dílẹ̀ fún tẹ́rù pé ẹ̀ ń wá àlùbáríkà Àgbàjì, ẹ ti fa bẹ́ẹ̀ jóná o. Ẹ kú òfò, ẹ kú òfò. Ẹ fìdí ṣáàdíyá. Mo gbọ́ lẹ́nu yẹn sábọ̀dù, mo gbọ́ lẹ́nu màmá yẹn, ẹ ti fìdí ṣáàdíyá, ìdí jóná. Tí wọ́n bá wá fi kinní kan lágbàjì sórúkọ rẹ, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Tó o bá fi kinní kan lágbàjì sórúkọ rẹ, àfi ká kọ́kọ́ sọ ohun tó lè jẹ́ húsnù, odi ìṣọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀hẹ́, ohun tó lè jẹ́ odi ìṣọ́ fún ọ, òun là á kọ́kọ́ sọ kalẹ̀, à á sọ kalẹ̀. Odi ìṣọ́ yẹn la máa kọ́kọ́ sọ kalẹ̀. Tá a bá ti sọ odi ìṣọ́ orí ẹ̀ kalẹ̀, tá a já ẹ sí òhò gẹ́gẹ́ bọ́ ṣe yẹpẹrẹ látọ̀dọ̀ Ọlọ́run tó dá ẹ, àwọn èèyàn lè má mú ẹ, kò sálùbáríkà kankan lára ẹ. Àwọn èèyàn kan lè má mú ẹ, àmọ́ tó bá ti forí jálẹ̀ agbọ́n débi àwa tá a mọ̀ ẹ, àá jẹ́ ọmọ bó ṣe rí. Táṣìírí bàbá wa àgbàgbára omi bá wà ń bẹ lọ́wọ́ ẹ, màá push ẹ tó fi tú síta. Tó bá jẹ́ pé wọ́n láṣìírí lọ́wọ́ ẹ o, bóyá bàbá ẹ sọ fún ẹ, àbí àwọn ọ̀tá kan sọ fún ẹ, jọ gbérú mọ̀ ẹ, jọ wá padà bọ́ta náà, màá push ẹ. Àwa free, a free, a free now. Ṣé ẹ rí àfọ oníláwà nìyí, ó ti lo orúkọ Àgbàjì gan, tó dẹ̀ jẹ́ pé ní tí ọkùnrin yìí ń ṣe kò dùn má Àgbàjì gangan nínú. He is not representing them well, kò represent wọn dáadáa níbẹ̀ yẹn, torí pé iṣẹ́ tí wọ́n gbé dání lágbàjì gangan, ha, ó tayọ iṣẹ́ pé kí ọmọ kan tó fẹ́ represent wọn kó wá jáde kó ní òun ń tẹ yẹ̀pẹ̀ àbóhun da yẹ̀pẹ̀ nù. Ah ah, bàbá wa Fọdúnlátù Sheikh Abdulrasheed Agbára Omi, wọn ò mọ̀ ń pa yẹ̀pẹ̀. Alaftu Rabbil Kaaba, wàláì tàláì, bàbá yẹn ò mọ̀ ń pa yẹ̀pẹ̀. N tó wà nú àkọọ́lẹ̀ ni bàbá ń kà jáde. Ìgbà yẹn ó bọ́ta, ó ní tó sọ gẹ́gẹ́ bí bórí rẹ̀ ṣe dàrú tó, ó sọ̀rọ̀, ó ní àfáà kan bá ẹ sọ̀rọ̀, ìwọ́dọ̀pọ̀n yẹ̀pẹ̀ nù. Ṣé wọ́n bá ọgbọ́n yẹ̀pẹ̀ lọ́wọ́ bàbá àgbàlagbà jì? Ṣé o bá ọpọ́n yẹ̀pẹ̀ lọ́wọ́ bàbá àgbàlagbà jì? Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Mo wá kí ẹ̀yin tẹ̀tẹ̀ lẹ́nu lára bọ̀bọ̀ Àgbàjì yẹn, torí bọ̀bọ̀ ni, he is a kid, he is a small boy. Mo sọ níjọ́ sí, mo ní kó come back to his level, kò tí ì sí nípò àgbà àfà. Tẹ bá gọ ẹ̀gọ́ fúri ara yín, àbí tẹ bá ń ṣojú kòkòrò pé bóyá àlùbáríkà bàbá lágbàjì kan ń bẹ lára dìdìrín lágbàjì tí ó bọ́ta yẹn. Ṣé o pé lè kéwú institution ni wọ́n á dọmọ pọ̀tọ́. Bàbá ẹ̀ ló kéwú lágbàjì. Ẹ jẹ́ kí n jáde, kí n máa jáde tán sí ẹ díẹ̀ díẹ̀. Bàbá ẹ̀ ló kéwú lágbàjì, bàbá ẹ̀ kéwú lágbàjì. Ìkòròdú ni wọ́n bí ẹ sí. Ìyẹn àfọwọ́dé láwà nìyẹn. Ìkòròdú náà bí ẹ sí, wọn ò bí ẹ ságbàjì. Ẹ̀gbọ́n bàbá àgbà tó wá ń sọ yìí ní ìtó dá mi lójú, bọ́mọdé ò bá tán bá rọ̀bá, àrọ́bá ni bàbá àtàn. Èmi àti ẹjọ́ bá rọ̀bá ni. Bàbá ẹ àti bàbá wa Agbára Omi náà jọ pìtàn fúnra wọn pé ah, àtẹ̀sùkúrù ọ̀rọ̀ tí ni lọ́dún báyìí, nígbà báyìí, ìyẹn á tọ́ sí bàbá ẹ. Mí ní dárúkọ ẹ báyìí, àtorúkọ bàbá ẹ, ṣó ń gbọ́? Dìdìrín Àgbàjì, àtorúkọ bàbá ẹ àtagbolé yín, gbogbo ẹ mọ̀ ọ iṣẹ́ ọmọ Àgbàjì kọ́kọ́ yọ̀ yẹn kú o. Ẹ̀yin gànámù tẹ́ wá ń kówó léwèrè lórí, tẹ́ rò pé bóyá ẹ̀ ń tọrọ àlùbáríkà bàbá àgbàlagbàjì lára rẹ̀, ẹ kú àṣedànù, ẹ kú àṣeṣòfo. Kò sálùbáríkà lára ọmọ yẹn o, kò sálùbáríkà lára bọ̀bọ̀ Àgbàjì yẹn tó gbórúkọ Àgbàjì sórí. Bọ́ bá ń wá àlùbáríkà gangan, ọ̀ọ́dọ́dọ̀ àwọn tí wọ́n ní àlùbáríkà lọ́wọ́ gangan, àwọn ọmọ bàbá wa àgbàlagbàjì tó jẹ́ pé àtọmọ àtọmọmọ wọn, àlùbáríkà mú wọn dundun ni. Kì í ṣerú ẹ, a kì í ṣerú ẹ. Bọ́ tiro lọ́gọ́rùn ọdún sóní, ọ̀ lè ga débi tó ní ga dé. Òun rò bẹ́ẹ̀ ni ìwọ náà fẹ́ máa fíìlà mọ́ nìkan. Ìwọ dìdìrín ńlá wà ní lágbàjì. Èmi ò ní bá wọn bú láwà níṣẹ́, torí òun làwọn bàbá bàbá wa ń wé. Àmọ́ láwà ní kọ́ nítorí tiẹ̀. Ẹ gbọ́ mi yé dáadáa, láwà ní kọ́ nítorí tiẹ̀, òṣùká ni torí tiẹ̀. Adá láwà ní gangan mọ̀ wọn, ìwé láwà ní gangan lọ síbi tó ń wé lọ́hùn. Ọ̀wọ̀ àtàpọ́nlé ara ẹni ń bẹ níbi láwà ní bàbá àgbàlagbàjì. Security wa ń bẹ, ó ní tí wọ́n fi mójútó, wọ́n fi rìnrìn ìrànwọ́ sí ìrìn àtẹnu irú tí wọ́n máa rìn kiri yẹn. Wọ́n máa ń fi láwà ní jókòó ìkọ́mọ ní kéwú ni. Dárúkọ àwọn ọmọ kéwú bá bẹ́ẹ̀ náà. Oníjàlábí pọ́nbélé ni bàbá ọmọ ẹranko dìdìrìn tó ń gbé láwà ní kiri yẹn. Dárúkọ àwọn ọmọ kéwú bá bẹ́ẹ̀, jẹ́ ká gbọ́. Oníjàlábí pọ́nbélé ni bàbá ẹ̀. Ìkòròdú náà dẹ̀ bí ẹ sí. Ọ iṣẹ́ ọmọ Àgbàjì, ilé bá sáré nílé bàbá ẹ. Ọ iṣẹ́ ọmọ Àgbàjì. Láwà ní ìsọnù ní tiẹ̀. Ẹ ṣeun àfáì. Láwà ní àbúzẹ́dì zàrújí atúmọ̀jẹ táwọn táwọn wò tí ó ń bẹ̀. Bàbá ẹ̀ máa ugly o. Ó tí ì tú ọ̀rọ̀ débi kíní tó bá tú débẹ̀, máa gbé bá fọ́tò bàbá ẹ̀ jáde. Bàbá ẹ̀ máa ugly o. Bó ṣe ugly yẹn, bàbá ẹ̀ tún wá ugly jù bẹ́ẹ̀ lọ. Ìwọ́n léèyàn kan ojú kó ń gbà ojú tó pawó. Wàá tú dé pé máa gbé fọ́tò bàbá méjèèjì bọ́ta, ká wá wo èyí tó tó fi tọrọ àti èyí tó jẹ́ iyì fúnni kó bí ni nínú bàbá ẹ̀ àti bàbá tó ń bú. Àṣetẹ́ni tó quality ò bá ti bíyàn, àṣeyàn máa jálu àwọn tí wọ́n ti jẹ́ nǹkan nú ayé ni. Tó bá sọ̀rọ̀, tọ́rọ̀ bá jọ bí kó ta abẹ́ nìkan tó ń tọ́ bá jẹ́yàn gidi, jẹ́ kẹ́ni ìyẹn ó sọ̀rọ̀ ká mọ̀ pé yàn gidi méjì wọ́n kó rọ́ọ̀dù fúnra wọn. Kì í ṣe ìwọ ọ̀ sí nínú kákọ́ọ̀sì yẹn náà. Tọ́rọ̀ bá bẹ́yàn kan wí, táwọn òpó ẹnìyẹn náà jẹ́yàn gidi, ó tọ́ fún èèyàn gidi yẹn kó fèsì. After all, ń fèsì, òun náà ń jà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́, òun náà ó rọra mú èsì ẹ̀wá díẹ̀ díẹ̀. Ó iṣẹ́ ọmọ Àgbàjì, dìdìrín ńlá wà nìyẹn. Ilé bá sàrí nílé bàbá ẹ, wọn ò sì bí ẹ sàgbàjì.
Ẹni bàbá tó wá ń sọ̀rọ̀ lé lórí yẹn, wàláì, bàbá yẹn ti kúrò lágbàjì kan tó bí ọ. So a máa ṣàlàyé date of birth gan ní orí ntàǹbà lọ yìí, torí bombshell one lélẹ́yìí lórí ìwọ níláwà ni. Màá bọ́ta two, màá bọ́ta three, màá bọ́ta four, màá ṣe dé 20. A ṣe wá two topic change. Bó bá ṣe ń lọ la máa tẹ̀lé, màá máa flow tẹ̀lé ẹ lọ lórí ẹ̀ ni. Ìwọ àti ta ni? Akínní ẹ, ìwọ láyà, ìwọ fẹ́ jáde tán, ọmọ ìgboro ni ìwọ, ìwọ gíran, ìwọ mọ àwọn kan, àwọn irú kí ló fẹ́ mọ̀ tó fẹ́ yàtọ̀ sí àwọn èèyàn bíi tiẹ̀? Wọ́n ń rò ó ní wípé nígbà tó ti fàgbàjì sórúkọ rẹ, àbọ̀mọ àgbàjì ní ẹ́, ó ṣe ọmọ àgbàjì. Gbàtà àfáà kan dànù níjọ́sí, bàbá Mudirul Markaz, bàbá fìtàn bọ́lẹ̀, wọ́n jọ yé wa pé àwọn ọmọ ilé àwọn o, wọ́n jọ yé wa pé àwọn ọmọ ìran àwọn àgbàjì mọ̀ràn wọn ò represent ibẹ̀ dáadáa. Ìgboro tó ló jẹ́ ò mú sàkọ́fà kankan, ò rí mú àgbàjì ọ̀hún. Bí bàbá àgbà Lámúnígun ṣe tó, mo máa ń rí lọ́dọọdún ni ìdúpẹ́ bàbá wa àgbà Lámúnígun lágbàjì lọ́dọọdún, tí bàbá ó play role wọn gẹ́gẹ́ bí tó sì jẹ́ pé ipò tí bàbá àgbà Lámúnígun wà, ẹ má jà sọ̀rọ̀ jù lórí ibẹ̀ lágbólé Sùmùràtù Mùmínì. Bàbá ò jẹ́ kó yan wọn kéré. Bàbá lóyà tán ni mi ò rí dúpẹ́ dìde rí, àbíkọ́ ọmọ forúkọ àgbàjì scam kiri. Sàkọ́fà wo ló mú wọbẹ̀? Àwọn ọ̀dẹ̀ kan náà wá ń tẹ̀lé, àwọn máa pè é, wọ́n á believe pé àlùbáríkà bàbá àgbàlagbà jì ọ̀ ń gbé bọ̀. Ẹ kójú òṣùwọ̀n àlùbáríkà wo bàbá ẹ ríta fún ẹ yìí tí bàbá bàbá tèmi ríta fún náà lọ rí wọn ló tà fẹ́ gbọ́n wọn tó ń pòwe mọ́ wọn náà ló tà fáwọn náà náà ló ń tà fáwọn náà yẹn. Ṣé bá àbúrò mi kan ló wá bí ìsílẹ̀ ẹ̀ níjọ́sí? Àbúrò mi ni wọ́gọ̀ òrílẹ̀ ò fọ́ ni. Àní nílẹ̀ tó mọ́lẹ̀ ní àwa kúrò ní empire tiwa, kúrò nínú ẹni tó lè lára anybody. Gbogbo kálukú, ẹkú iṣẹ́, ẹkú àṣeyọrí, ẹkú oríire. Kì í ṣe pé wàá máa lára anybody. Ó gọ̀, mo sọ níjọ́sí náà, mo ní mo ti rí ẹ ti pẹ́ pé ó gọ̀, ó ní làákàyè, ṣùgbọ́n ó tí rẹ ní já ẹ tán pé ó ní làákàyè. Ìgbà tó wáṣẹ́ wa náà lánú lẹ̀ ni wọ́n wá ní ẹ wọ́n fún ẹ lé nǹkan fún ẹ gan kò tó nǹkan, àwọn kan fake life. Àmọ́ bó ṣe jẹ́ náà, ṣé káà náà wá dàbí àwọn gànámù tó ń rò pé ó gbé wọn dédé ń tó wọn náà la fi kù ẹ́ lọ́nà yẹn ní tiẹ̀. Àwa mọ̀ pé you are not a striker, just acting like a striker. Ó gbé wọn náà. Ok, ká fi 1 million kù ẹ́ lọ́nà, àwọn l'accident ó léwu, ó ti pọ̀jù. À ń fáwọn tí wọ́n tó, àwọn tó tó gbà, à ń fún wọn, àwọn tó tó gba 2 million, à ń kó fún wọn náà. Bóyá dàrú ni ó ń ṣe eré ni. Bàbá agbára omi wọ́n ṣẹ́gbẹ́ bàbá ẹni ní mọ̀kọ́mọ̀, káwá fi ntí bàbá ẹgbẹ́ ò tó gbà káwá máa fún ẹ. Gbígbà tí ọmọ kéwú tí ò tí ì rí ọ̀nà tó kó mọ retí kó mọ fi mọ̀ lù ṣe ádíá fún un, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Ọmọ tó yẹ kó gbàtàn ṣíkìn, ó wá ń retí pé ó yẹ kó mọ fi mọ̀ lù ṣe ádíá fún un, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ orí ẹ dàrú lẹ́ẹ̀kan sí. Ó ń jáde lẹ́gbẹ̀gbẹ́ ni, ètè tí ló ti ń jà, lèmi náà fi ń jáde létí tí àṣọ òle jáde tán. Wàá mọ̀ pé mi náà ń pè ní Almighty Focus, ọmọ bàbá àgbàgbára omi, Haji Yusuf Almighty Focus. Wojú ìwọ, wọ́n sọ fún ẹ gbójú mi jojú ọmọ àṣẹ ni. Ọ̀dọ̀ àbáwágbára omi, ọ̀jọ̀gbọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní, àwọn ọ̀jọ̀gbọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní, wọ́n gbé gẹ̀ẹ́sì. Tó bá gbé gẹ̀ẹ́sì gẹ̀ á fọ́ arún gbàgbọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní. Kí ló fẹ́, kí ló ní tó fẹ́ ná níbẹ̀? Tó fẹ́ bá fẹ́ ná àyà kíkí, set ẹ wà. Tó bá fẹ́ ná ìmọ̀, set ẹ wà. Tó bá fẹ́ ná gbajúmọ̀, set ẹ wà. Àwa ọjọ́ àtúnkún ẹ lé arọ àjọṣepọ̀ bàbá yẹn wú àjọṣepọ̀ àwọn àti bàbá ẹ, wọ́n tún yẹ ọ sí. Ìwọ náà wá ń rò lẹ́mìí ara ẹ wípé ó níwọ̀n kan tó gbé tó yẹ kán máa tà fún ẹ pé bí agbóhùn náà bá ṣe dé yẹn, kán máa pé bàbá wa lágbàjì ẹ mọ́ àwọlẹ̀ mọ̀ríyàbá aláwa sáàlà, bàbá wa lágbàjì ẹ mọ́ àwọlẹ̀ mọ̀ríyàbá aláwa sáàlà. Àwa mọ̀ nígbà tá a mọ fake àmọ̀ original. A ní láwọn àfọ àwa káwa fọ́n bù irú ẹ̀kọ́ náà. Àfọ láwà ní ọmọ Ìkòròdú, ọmọlé Basari, àwọn ọmọlé bàbá àgbàlagbà jì ni tó fi dórí ìkókó bẹ̀. Adá wọn mọ̀ náà, à ń gbé fún wọn. Ìwọ ọmọ yẹ̀yẹ́, ọmọ yẹ̀yẹ́ tí ò níran, júwe ìran ẹ, júwe bàbá ẹ, ṣàlàyé àwọn ọmọ kéwù bàbá ẹ, ṣàlàyé. 33 years lé tá a ti kó dé Ìkọ̀tún yìí, bá mi yọ 33 years kúrò nínú ọjọ́ orí ẹ. Wèrè, àwọn foul language tó deserve nìyẹn. Ọmọ ẹranko, ó wá ń forúkọ bàbá àgbàlagbà jì, ìwọ fi ń scam kiri. Ẹ̀yin tẹ́ gbé dílẹ̀ fún tẹ́rù pé ẹ̀ ń wá àlùbáríkà àgbàjì, ẹ ti fa bẹ́ẹ̀ jóná o. Ẹ kú òfò, ẹ kú òfò, ẹ fìdí ṣáàdíyá. Mo gbọ́ lẹ́nu yẹn sábọ̀dù, mo gbọ́ lẹ́nu màmá yẹn, ẹ ti fìdí ṣáàdíyá, ìdí jóná, ẹ forí burúkú ra orí burúkú lọ́dọ̀ olórí burúkú tí ń pọ́n orí burúkú kiri. Orí ẹ̀ ò pé wọ́n wá ń pè ẹ́, wọ́n kàn ń wá nǹkan tó jẹ fún ẹ torí pé o dé pẹ̀lú ìwà àṣà, ó fọ gbàgbà gbálẹ̀. Ayé náà dẹ̀ ti di ayé pé ayé tá à ń lò lọ́sìn ni o, ó ti di ayé pé ẹni tí bá mọ̀yàn tù jẹ dáadáa, tó bá mọ̀yàn tù jẹ, tó mọ irọ́ ṣe ní fence, tó lè frame rọ akúkú rí follower. Bí bẹ́ẹ̀ kọ́, láwọn tí ó mọ̀ fa ẹran lágbàjì ló yẹ kó sì wá, tí ó mọ̀ fa ẹran o ní qualities lára. You did not represent that house well, o represent àgbàjì yẹn dáadáa.
Mo ní láti farabalẹ̀ fún ẹlẹ́ni díẹ̀ kó o lè mọ̀ pé ògbọ́n. Tí n bá ń sọ pé yẹn ògbọ́n, màá prove ẹ̀ pé ògbọ́n. Nígbà tí Sheikh Jamiu àmì Ọlọ́run, àwọn náà wá bí ìsílẹ̀ àbúrò mi tá à ń sọ yìí lọ́dún náà, wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ, wọ́n wù ẹni àpọ́nlé. Àfààyàn try, wọ́n lè complain wa, I entertain wọn dáadáa, at least wọ́n dẹ̀ appreciate ẹ̀. Sheikh Dr. Mansour láti Ìbàdàn, Amirul Falak, wọ́n wá, tọ́jú aláṣepọ̀ àwọn bàbá wa àgbà, wọ́n wá, wọ́n appreciate bá a ṣe welcome àwọn. Lẹ́yìn náà, bàbá Fọlájú Sheikh Zunurain, afa ńlá, bàbá àgbàlagbà, bàbá wá, wọ́n appreciate bá a ṣe welcome àwọn. Sheikh wa tá a lọ bá sílé níjó ní sáìdì ọ̀nà oko afọ́ ìtìjẹ́ tọ́jú olólùfẹ́ àwọn bàbá wa. Ẹ tó bá rántí, wọ́n bá mi táìpẹ̀ sí àwọn àgbàlagbà dáadáa nìyẹn. Wọ́n ṣàmà ń wé láwà ní, wọ́n ń wé láwà ní náà. Àwọn láwà ní gidi nìyẹn, àwọn láwà ní gidi nìyẹn. Káwé láwà ní Abu Zaidi Zaruji ó yàtọ̀ sí káwé láwà ní gidi. Ibi tí láwà ní bàbá tèmi wà, tó níjọ́ tó bá ti rí lórí wọn, wọ́n wé sínú ni. Láwà ní ìbẹ̀rù Ọlọ́run, láwà ní àmójúkúrò. Bàbá wa àgbà kéwú gbè mí, ah, mo máa like bàbá yẹn o. Tí bàbá kéwú gbè mí bá ń analyze ọ̀rọ̀, orí yẹn á dẹ̀ máa wú, orí yẹn ó máa wú. Wọ́n ní wà pẹ̀lẹ́, wọ́n ṣe bí wèrè, wọ́n ṣe bí wèrè, wọ́n máa ṣe wọ̀nràn wọ̀nràn bí ẹni èkú, bí ẹni tá fẹ́ pè lékú olè kéwú, tí mo jí owó àwọn ìyàwó àfáà, tí mo dá àfáà láàmú. Wọ́n ṣàpadà wá láàánú ẹ̀ pé kókó rí ibú ẹ̀ lọ. Àmọ́ tí dímọ̀ bàbá bá pọ̀, yóò mọ rí nǹkan jẹ gbọ́n wọ́n wọ̀nràn kò ní tán tí ó fi kú. Bàbá wa gbà kéwú gbèmí, mo like bàbá yẹn gan. Olólùfẹ́ bàbá wa gbàgbára omi ni wọ́n. Yàtọ̀ sí yẹn, wọ́n tún wá lágbèkalẹ̀ tó dáa. Bí wọ́n tí wọ́n ṣe ń propagate Islam, ó wà òkè gan. Tí ẹ̀ yí irú èèyàn bíi tiẹ̀ ló máa propagate sínú ẹ̀sìn Islam. Àní mò ń sọ, mo tún tún sọ, ẹkú òfò, ẹkú àṣedànù. Ẹ̀yin tẹ́ ń pe wèrè tó fi àgbàjì torúkọ rẹ̀ ní wáàsí, ẹkú àṣedànù, ẹkú àṣetòfò, owó wọgbó, ọmọ ẹran. Iṣẹ́ tí bàbá àgbàgbà omi ti ń ṣe bọ̀, tí ẹni tó ya tọ́ọ̀gì jù lórí social media tó bá wọn kó tọ́hún láṣìírí mú bọ́ta, ìwọ wá níwọ̀ ọmọ inú ilé o láṣìírí tó fẹ́ mú bọ́ta. Tó o bá mú bọ́ta, yóò ba ẹ̀kùn ẹ jẹ́ nǹkan kọ́ mu báwọn ẹ̀kùn ẹ yóò bá. Àwọn ò láṣìírí tí ò dáa, a ní àṣírí kankan tí ò dáa. Àbórí ẹ̀ bàjẹ́ ni. Bá ń sọ̀rọ̀ tí wèrè kan bá comment tí ò yẹ, máa gbé bàbá yín ṣe pé ó yẹ burú ni. Ẹ̀jẹ̀ rẹ̀ gbé, ẹ̀jẹ̀ rẹ̀ gbé, ẹ̀jẹ̀ rẹ̀ gbé. Mọ̀ sábà hábà hádìn fákọ̀dí sábà hábà wù. Ẹni bá bú bàbá ń bàbá ti bú bàbá rẹ̀, àá sì bá bú bàbá ẹ̀, àá jẹ́ kí ó mọ ibi tí bàbá rẹ̀ mọ. Mọ̀ sábà bá hádìn, ẹni bá ríru bàbá wa gbàgbára omi tó lóun òré èèyàn tó sọ pé nǹkan kan wà tó ń gbénú òun, àá járáǹkì ẹ̀, àá pípọ̀n rí bàbá ẹ̀, àá jẹ́ kó mọ bó ṣe mọ. Orí ibu ẹ̀ ń ṣí ere ni. Ẹ júwe bàbá yín náà gbogbo yín. Iṣẹ́ tí bàbá ń bàbá ṣe kó tó dé mọ̀kọ́ mọ̀ tó wà. Èyí wèrè kan wá jáde, ìmí òwe láwà ní, ìmí òde kínní, ẹ̀yin ẹrú burúkú tó mú ní sọ̀rọ̀ síbi tí ò yẹ. Èmi ò jẹ́ bú láwà ní o. Gbogbo ńláwà ní torí ẹ bá pé tó rò kó má rò pé mo bú òun àbí pé mo bú láwà ní. Oníláwà ní làwà náà tí nǹkan mi bá wà wà ní oníláwà ní mi dé tó fi ń voice out tí kò sọ̀rọ̀ ńbẹ̀, ó yẹ kó o ti mọ̀ pé oníláwà ìkànnù àwa tá a jọjọ́ oníláwà ní ló ń ṣorí burúkú. Adẹ̀ nígbà tí correct ara wa, ká compose, ká lè bá a jẹ́ good representative fún bàbá àgbàlagbà jì gẹ́gẹ́ bá a ṣe ń pera wa. Ọmọlé bá a sàrí ní àfọ oníláwà ní tí ìmọ̀ gbẹ̀ ó ń dùn ẹ̀ ìranù ní yálà yẹn sí o tí èmi almighty focus, èmi máa fojú yín rí bàbá ni. Ẹ lọ kìlọ̀ fún olóṣù kẹ́gùn. Mo tún padà sórí ẹ̀. Ẹ má rò pẹ́lú bàbá àti pé láwà ní rẹ̀, láwà ní rẹ̀ lóṣù ká, òṣùká lòun ń wé láwà ní tàbú Zaidi Zaruji, òun lòun ń wé láwà ní sunna ní ti bàbá àgbàlagbà jì. Bàbá ìrìnrìn ìwọ̀sí tí wọ́n sọ fún yín pé mi, I am fearless, èmi ò worry now. Wọ́n fún yín pẹ́lú máa ń bè mí ni. Ẹ ẹ ẹ ìwé gàbù ni eléyìí pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn tó ń lé jáde ní school tó ń rọ ticket type yẹn náà, type yẹn náà ó ju lẹ́gọ̀fà á ti mọ̀ àwọn carry over nìyẹn padà lọ. Àní dìdìrì tó ń wé láwà níyẹn sẹ́ kò represent ibi tó ti wá dáadáa. Ó ń forúkọ ọbẹ̀ yẹn scam ni. Ó dàbí kí nǹkan jáde kó lóun alimarkazi, kó má wá represent ibẹ̀ dáadáa. Tí o bá ti represent ibẹ̀ dáadáa, tí ń sọ̀kò tí ò dáa sí àwọn kìrìjì ibẹ̀ àbí àwọn tí wọ́n jẹ́ ògo ibẹ̀, ògo Sùmùràtù Mùmínì nínú wọn ni bàbá àgbàgbà omi wà náà. Nínú ògo Sùmùràtù Mùmínì náà wà àtàwọn àtẹ̀gbọ́n wọn. Wọn ìbí ẹ náà nígbà tẹ́gbọ́n wọn yẹn fi ṣe tán, wọn ìbí ẹ, wọn ìbí ẹ. Máa declare age ẹ as time goes on, máa declare age ẹ, gbogbo ayé àrí ó ti fọ gbagba gbalẹ̀. Kódà ẹlòmíì gan ju ẹ lọ nínú àwọn jọjọ máa ń ní argument. Tó bá ti wá rí tó ń bọ̀, tó ń bọ̀ bí eégún, tó ń rọ́bọ̀ kẹ̀kẹ̀kẹ̀, tó tún buná, ojú tínrín bí ojú ẹyẹ, ojú ẹ àtọ́jú yẹn bá tóbi, ó wà lára tí wọ́n fi ń sọ pé ẹnìyẹn rẹwà. Eyeball tó bá high, tó bá large, tó wide, ó wà lára quality tó máa ń wò tó fi máa ń sọ pé èèyàn yẹn fine. Ìwé yẹn wá ṣojú bí ojú ẹyẹ, ẹyẹ òdèrè kókò.
Ojú tíntínní tíntínní lábẹ́ láwà níbi ojú ẹyẹ òdèrè kókò bíi tiẹ̀. Ìwọ náà máa ń sọ̀rọ̀ ojú kẹ, ah, ojú kọ̀ǹgbà, ah, ojú tó tóbi dáa gan. Ó wà lára ẹwọ ọmọ nìyẹn. Tí n bá máa gbé fọ́tò bàbá ẹ̀ jáde, gbogbo ọ̀ràn yẹn á máa ké. Ó máa ugly gan. Tó o gbàgbé bí bàbá ẹ̀ ṣe rí ni pé fọ́tò ẹ̀ photocopy ẹ̀ níwọ náà. Bẹ́ẹ̀ ṣe jọ burẹ́wà tẹ́ rí rádaràda nu bí ẹni tó ya wèrè kó tó wọlé kéwú yóò rànjú gbà mí háyà. Ó ti gbàgbé ni bàbá ẹ̀. Ó mọ bó ṣe rí o, ó mọ̀ pé photocopy ẹ̀ níwọ náà. Ó ní bẹ́ẹ̀ ṣe rí o, má gbé jáde o. Òun fìrù fọnà bọ̀ o, òun fìrù fọnà bọ̀ o. Ẹ tètè mú so, ẹ tètè mú so, ẹ tètè mú so. Ẹ mo máa ń ta mọ́tò. What is the nature of your work as well? Ẹ mo tún máa ń ta mọ́tò náà, mi car dealer. Yóò wá fẹ́ ra tòkunbọ̀ ní o, Naija fairly used ní o, tó gbádùn dáadáa. Ó wà lára ń tà ń ṣe tó ti yé. Adẹ̀ tó máa ń ṣe jálàbí tó ti yé. Bínú bá kọ̀ tí òórùn yín tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ lálàkàlà àáta ọkọ̀ àwọn táwọn àmọ̀ táwọn àwọn yẹn ń gbéra lọ tó débi pé kò wá nírọ̀rùn fún wa láti mọ ganu ká. Business pọ̀ náà báwọn lọ́wọ́ bàbá wa gbàgbára omi tó tún yàtọ̀ sí jálàbí wa tán ṣe é nù ràn wa. Ó dàbí ànábì Sulemanu kan ni yá ayọ́ àlùmọ́lẹ̀ ulimu náà mọ́tò kò tọ́ yìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀ ẹ̀ tá àmọ́ pọ̀ wọ́n wù tí iná mi kú lè ṣe yìí. A tún mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan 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 tó yẹ pé bọ́rọ̀ bá ń wọra, àmọ́ tú jáde pé ẹrú wà nílẹ̀. Ẹ fẹ́ kú àwọn láwà ní ti kó báyìí, màá fẹ́ báyé yìí jẹ. Èmi Almighty Focus, èmi gángan ni jáya. Èmi tí bá tún pàdé láwà ní, mo tún lè lù ú, mo máa lù ú bí kókú àlùdákú. Ó wo wojú dáadáa, wàá ti mọ̀ pé àwọn eléyìí. I love to brother kaba, mo lè lù ọ́ physical, one on one is allowed. Níbi tí mo kórìíra ẹ̀ dé tí lù ọ́ láwà ní ọ̀pá 10 ni mo ti wò ó, ó tó ọ́ dì, ń fi dì ọ́ ni, wọ́n á sọ ẹ́ sẹ́yìn Camry, á sọ ẹ́ sẹ́yìn mọ́sù. Ó mọ̀ pé búùtù mọ́sù tóbi dáadáa. Ọmọ ẹran ìgbé bí pa ọmọ àlè lọ́jọ́ tí ó bú ẹkún. Ọlọ́ba mi ṣàlékún ọlá àfáwà bànà alájí wa bànà ọlá ṣé o. Bóyá kẹ̀kẹ́ lọ bá mọ lò kiri nsìn, kò tiẹ̀ yé wa. Ọ̀dẹ ọmọ wọ́n pẹ́ẹ́dọ̀ bàbá wa agbára omi lẹ̀ ní tí mo fẹ́ lónìí. Number 4 nínú ọmọ bàbá wa àgbà agbára omi ló sílé lọ́jọ́ sí yẹn. Number 4, number 3 lèmi. Èmi tó láwọn ẹ̀gbọ́n méjì obìnrin níwájú kó tó kèmí. Number 4, àwa wa ní fake life ń tó wọn láfikún ẹ lọ́nà, ń tó wọn ní wàláhì, ń tó wọn ní a lè bá yí ẹ jẹ. Àwọn tó ń ṣe ẹ, tó ń fún ẹ ní tó pọ̀ ju tó wọn lọ, àwọn náà fẹ́ bá yí ẹ jẹ́ ńsìn, ló fẹ́ kọlu bábu àyà, ló fẹ́ kọlu bábu àyà yẹn. Ọmọ ìkejì ẹ náà tóun yà síbi orin, mi ò ní dárúkọ ẹ báyìí, òun yà síbi orin, òun lẹ́jọ́ fún wèrè jọra yín. Ó rí pé ẹnu ẹ ti padà kó bá, ó ti ń wọ gàù díẹ̀ díẹ̀, tiẹ̀ náà ó tó kó bá ọ ti ṣìrìn dọ́dọ̀ tèmi, máa fi mú ẹ̀dánrin. Béèrè mi lọ́wọ́ àwọn àfa bẹ́ẹ̀ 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 tájọ jẹ́ ọ̀dọ́. Béèrè mi, mi ò fẹ́ dárúkọ àfa onílé ọlá ǹkó oríṣiríṣi àwọn tó gbájọ jọ̀dọ̀. Béèrè mi, béèrè mi. Èmi iṣẹ́ oúnjẹ kújẹ mi, iṣẹ́ orìnkùnrin mi ìbá lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi rìnrìn kùnrin kì í ṣe ṣekúṣe wọ́n ìtẹ́ yẹpẹ̀. Àmọ́ ń tọ́lọ́run àtànábì sọ lórí yẹpẹ̀, bàbá máa kà á jáde. Ntí bàbá yẹn dúró lé lórí ni pé ẹ jẹ́ ká fọ́n ìmọ̀ ká káwọn èèyàn mọ tí wọ́n ń pè ní àgbọ́yé ẹ̀sìn Islam. Wàláhì mi àfi bu àṣírí ara wa o. Bá a bá mọ̀ á sọ àgbéjáde pé a mọ̀. Wọ́n ní kì í ṣàrọ̀m nǹkan sọnù, wọ́n wá ponú, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Tó ó túmọ̀ sí pé ìtọ́ ṣe lọ́wọ́ yìí náà, wọ́n lè padà tún gbà lọ́wọ́ ẹ̀. Tọ́jú pé mo tẹ mistake, mo máa ń kábàámọ̀ àwọn kankan tí mo ti tọ́ tọ́ online tọ́ online. Bẹ́ẹ̀ ló mọ̀ ṣètì láwà ní babalágbà yìí sọ pé àwọn kábàámọ̀ ọ̀rọ̀ rí. Èpè mú ẹ nígbà tó fi àbẹ́ẹ̀dì ó mọ̀ pé máa ń serious ni tó bá ń sọ àwọn ọ̀rọ̀ wèrè tó máa ń retract yẹn. Mo kábàámọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tí mo tọ́rí, tí mo ti tọ́rí. Mo kábàámọ̀ tí n bá gbọ́ báyìí, ah, èmi náà mo tọ́rú eléyìí, n tó ògùn mọ́, n tó ògùn mọ́, n tó ògùn mọ́. Orí ẹ̀ ti dàrú. Ọ̀ represent Àgbàjì dáadáa n tí à ń sọ fún ẹ nìyẹn. Represent ibẹ̀ dáadáa. Tẹ bá jẹ́ kinní kan alimọ́tàzí, ẹ represent ibẹ̀ yẹn dáadáa torí wàhálà Sheikh Adam, ẹ represent ibẹ̀ dáadáa. Tẹ bá ń jẹ́ kinní kan Abdul kinní kan Alahadabi, ẹ jẹ́ ká represent Adabiya dáadáa. Tó bá ń jẹ́ kinní kan alẹ́ Àgbàjì, Àgbàjì, tó bá ti fi sórúkọ ẹ, àfi kó ṣọ́ra o, àfi kó ṣọ́ra o, àfi kó ṣọ́ra o. Ah, bàbá wa ọ̀kadà mùsùlùmí yìí, ah, ara àwọn tí mo fẹ́ràn ni, wàláhì tàláhì, mo fẹ́ràn bàbá yẹn púpọ̀. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ẹ má dá mi lọ́wọ́ kó, ẹ jẹ́ n sọ̀rọ̀ ìṣẹ́jú 5. Mo ti máa ń tijú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wàláhì, ẹ jẹ́ n kàn sọ̀rọ̀ ìṣẹ́jú 5 fọmọ ọ̀sán tí ń kó gbóńkó bá bàbá ẹ̀ yẹn. Ẹ jẹ́ n sọ̀rọ̀ ìṣẹ́jú 5, ẹ jọ̀ọ́. Wàláhì, mo like yín gan. Mo fi bàbá wa àgbà ṣé ìdásọ̀ láti mo kàn fi bẹ̀yìn ni. Ìṣẹ́jú 5 náà ni, mi ò ní jẹ́ ogun lọ títí mọ́. Ẹ wọ̀ bóun náà padà bọ́ta. Ẹ̀hẹ́n, kò gbọ́n, kò gbọ́n, ọmọ àṣẹ dìdìrìn, kò gbọ́n. Ìwọ fẹ́ 2 million kí bọ̀ dídí bàbá wa gbàgbára omi fi kú ẹ lọ́nà ni. Wọ́n ń wá àlùbáríkà lára ẹni àbórí bàbá ẹ dàrú ni jẹ́ ń lò bẹ́ẹ̀. Mọ́ sábà bá hardin kọ́kọ́ dí sábà bá o. Mo gbọ́n tó sọ sí bàbá mi. Ó yẹ kó o mọ̀ pé bàbá mi máa wúwo lójú mi, ó dẹ̀ wúwo lójú aráyé. Tí ò bá wúwo lójú rúwa gan, àwọn yóò kàn wá lábùkù pé adúrú bí bàbá yín ṣe tó yìí, kò wá wúwo lójú ẹ. Ṣàlàyé bàbá ẹ, bóyá ó wúwo, bóyá ó wúwo, jẹ́ ká kàn mọ́ tí ìwọ̀n tó gbé yọ agbájí kúò ló mẹ̀múdù àbí kí ni jẹ́. Orí ẹ̀ dàrú, n ti gbàgbé orúkọ ẹ ni o. Lò ó bóyá ní traces ó kó Òkòròdú kan náà bí dìdẹ̀ sí o, tí ń pariwo kíní kan àgbàjì o, igbó Òkòròdú lẹ́gbẹ̀ẹ́ gbòòrò gbígbó kíní ni gbígbó orúmọlẹ̀. Ó ṣọmọ àgbàjì, Ah, àánú àwọn èèyàn ṣe mí. Bíbélì ní àwọn ènìyàn, àánú àwọn ènìyàn ṣe mí. Bíbélì ló sọ pé àánú àwọn ènìyàn mi ṣe mí. Àánú àwọn ènìyàn ṣe. Ẹ wá ń kówó fún dídìrín yìí torí pé wé láwà ní bàbá àgbàlagbà jì, láwà ní àbúṣe sàrújì wèrè kò láṣọṣẹ, kò mọ kankan kankan òye náà. Yóò kà wá, yóò mọ̀ràn jú wọn, yóò mọ̀ràn jú wọn bí ọmọ tó wá láti ìdílé Ṣàngó tó jẹ́ pé Ṣàngó bá gùn wọn lẹ́ẹ̀kankan báwa yẹn bó ṣe mọ̀ ṣeré páàgùn orí àti dàrú. Ìwọ ọmọ dẹ jákujáku yìí. Ah, alájọ la ṣe wà bànà bẹ́ẹ̀ ṣe ran Ìsìlámù lọ́wọ́ yìí, aṣọ iyì, aṣọ ẹ̀yẹ kò ní bọ́ lára yín láíláí. Ah, ọ̀rọ̀ pọ̀ nù mí gan o, ọ̀rọ̀ pọ̀ nù mí gan o, ọ̀rọ̀ pọ̀ nù mí gan. Àmọ́ torí bàbá wa àgbà mọ̀kádàmù sọ̀lìhìn àfàwà láàrin sọ̀láàtì mo fi gún báyìí ná. Ṣùgbọ́n mọ̀ pé èmi o, Haji Muhammadu Yusuf Almighty Focus, ọmọ agbára omi, èmi kò gbèrègbèlè mi, mo wà lé láti la anybody lámà tó bá kọjá yìí ẹ. Èmi ò ní lè gba nonsense àrífín yẹn mọ́. Iṣẹ́ ni bàbá mi ṣe kó tó débi tó dé. Owó anybody ò dé sọnù, ẹni owó ẹ̀ bá sọnù kó pẹjọ́ ẹ. Àṣírí tẹ́ ẹ fẹ́ tú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tú, ẹ bá wa tú, àmọ́ wà dára wa lójú. I stand out. Subhana rabbika.